It's Maestro on the beat, baby.
Aya nínú ilé akírẹ̀ mi o. Ogún ọdún mọ́ ní ọmọ àdàgbọ̀ jọ̀bọ̀jọ̀ eré níjẹ́ ọbẹ̀. Aya wọn lọ́lọ́wọ́ òdùrú ìwọ ọmọ òun pé rí lọ́wọ́. Àṣẹ ìsàmọ́dún o. Ọdún ayọ̀ ló mọ̀ bá wọn ṣe nílé ayé. Dubai 4 Plus náà ní wá mọ̀ kí ọbí ológun ẹrú. Wọ́n ní mọ̀ kí ọbí ọlọ́gbọ̀n ìwọ̀ ọ̀fà. Wọ́n ní mọ̀ kí ọ ní méje mẹ́ẹ̀ẹ́jọ mẹ́sàn-án kó kú ọdún. Wọ́n ní wá mọ̀ bá wa padùn mára dá rẹwà lóbìnrin ìyá wa fọjọ́ gbogbo dára bí egbin. Àṣẹ ìsàmọ́dún o. Èèyàn bá gbé ọmọ sàmọ́dún ni ò ní sílé ayé mọ́. Ọmọ akẹ́ máa jó méjì, máa jó gbẹ̀rú, máa jó gbẹ̀rú nísìnyí ẹ̀kọ́ kì í sìn. Ọmọ ẹ̀gbọ́n mọ̀ lè sàbí, mọ̀ lè sàbí, mọ̀ lè sàbí, mọ̀ lè sàbí àpò ògùn àkàlà. Ọmọ ẹni jọ ogún owó. Màmá Dámilọ́lá ọmọ ẹni jogún ọ̀la ìwọ náà ni mo ń pè rí lọ́wọ́. Ọmọ òsínlẹ̀kùn, ọmọ òsínlẹ̀kùn, ọmọ òsínlẹ̀kùn, ọmọ òsínlẹ̀kùn palẹ̀ ìdè náà gbòógì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ yúnmu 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 lọ́rọ̀ bí ike o. Námúnámú náà sá lọ́rọ̀ ń kù. Ìyá Àríkẹ́ o. Wọ́n ní kò sẹ́ni tó bọ̀ rìn tó tó sí rárá. Wọ́n ní máa pẹ́ sí sísìn ní ọ́. Àṣẹ ìsàmọ́dún o. Aya wọn lólówó òdùrí ìwọ náà ni mo ń pè rí lọ́wọ́. Òwú ìrànlọ́ bẹ́ẹ̀ ni wọn kì í ṣe kà rárá. Àwí mẹ́nu kúrò, àwí mẹ́nu kúrò, àwí mẹ́nu kúrò nítorí nílé ọkọ rẹ ni. Ẹ̀yin ló máa mọ́ lẹ́sẹ̀ bí àlárì. Àlárì mọ́ lẹ́sẹ̀ ọmọọba nílé aró. Wọ́n ní bẹ́ẹ̀ tí mọ́ lẹ́sẹ̀ sọ. Bó ti mọ́ lẹ́sẹ̀ sọ bí bàbá yín ṣe lóun.